Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ijó ọdún la wájú bí. 2022. Ọmọ Oyèdépò. Ìlú Ọ̀ràn. Ọlọ́run aláàbọ̀ ọmọ ọdún. Láti ní káwé káyọ̀ ọkọ̀ ọ̀pọ̀ ẹ̀ bá gbà yìí o. Ọ̀rọ̀ aláàbọ̀ ọmọ ọdún. Kókó Zaria. Ọmọ tó yẹ lẹ́pọ̀ bí òkú ara. Àìjẹ́ ìjẹ́. Èyí bá yín mi mùsùlùmí òṣè. Lẹ́pọ̀ nílé ọmọ òye lẹ́pọ̀. Eré ọdún làwa ṣe àràbà bí. Ọ̀rẹ́ dàbí ọ̀tọ̀ ọmọ bọ̀ ọmọ ẹni abíní ìlú gbà mí. Àìní ọmọ òye lè wò mí. Wọ́n bá ní lọ́ba ní kí mùsùlùmí ìlú àyíwájú. Ayédáadé, wọ́n bá fẹ́ gbọ́kọ̀ gbọ́kọ̀ wọ́n bá fẹ́. Irú àwọn ọlọ́mọdé ní ẹ̀ẹ́dẹ̀ ọba bí. Àyè ọba ń bọ̀. Ará inú àbò tí ẹ bí ìyẹ̀wò àyè ọba ti dé. Àyè ìlú sì ní ọba ti dé. Bẹ́ẹ̀ ọba ti bá dé òrí ọba ọba bí. Níṣẹ́ ni kó nípa òun máa yẹ kó máa gbó. Gbadewọ̀lú. Èèyàn bá mọ́tò yẹn dé kò kó kí ẹ kí ẹ. Ayédáadé mi àgbẹ̀. Èèyàn tó ń lọ sọ ẹ̀ṣọ́ òjò bá mi kí Musiliu. Bí eré bí eré, ọmọ takísọ ẹ̀ sí olú ọmọ. Táyé òbí ẹ̀ àgbẹ̀. Ìgbàsá ló nígbà lọ àrẹ́bá bí. Ọlọ́run tó dálé ayé. Iṣẹ́ ni kò pín dá ọba wà sí ọmọ ilé. Èèyàn tó bá pín fún ṣọpẹ́ tiẹ̀. Tọ́lá kì í ṣọpẹ́ tèmi lójoojúmọ́. Bẹ́ẹ̀ bá ṣọpẹ́ orí Ọlọ́run àgbà mi sí dandan ni. Yóò bá tó owó sọ̀rọ̀ ọba níbo owó ṣe òwe ẹsẹ̀ àṣọ síwájú. Àyìndé mi Mùsùlùmí Ayédáadé. Ṣọpẹ́ tiẹ̀.
wọn mọ́. Gbogbo ṣòdì lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ọmọ kékeré náà lọ́wọ́ òun ẹ̀ nínú. Ògèdè ọlọ́jà ẹyẹ o. Ògè màmá dé ọlọ́jà ẹyẹ. Ẹ jẹ́ kọ́ síwájú. Wàsàkọ́lé fújì mi. Pápá àládé o. Àwọn aládé. Adé orí ọ̀kì o. Adé orí ọ̀kì o. Pápá àládé. Àwọn aládé. Àyìndé ti dé. Yàrá rẹ̀ ṣọ́ra. Àyìndé ti dé. Yàrá rẹ̀ ṣọ́ra. Ajá tó kéré lọ sọ́dún kìnnà. Ó ní láti sọ máa jẹ́ o. Ajá tó ṣeré lọ sọ́dún kìnnà. Ó ní láti sọ máa jẹ́ o. Ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ́, ẹnìkan ń yọjẹ́, ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ́. Làwọn kan ń jẹ́ ṣù àbí ẹni jẹ́ ṣù. Ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ́, ẹnìkan ń yọjẹ́, ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ́. Làwọn kan ń jẹ́ ṣù àbí ẹni jẹ́ ṣù. Bẹ́ẹ̀ lọ́ba dúpẹ́ orí Ọlọ́run yóò máa ní sí. Èmi ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo. Oore tó ṣe fún mi ló jọ mí lójú. Láti kékeré mi, alábá bí. Títí dásìkò yìí, àwọn tí mo jẹ́ mọ́ fún. Iṣẹ́ nínú wọn dùn wọn pa nígbà owó ṣe. Ọmọ ìjọ mi lọ́wọ́ bàbá ẹ̀ alábá bí. Ọmọ ìbí wọn ṣáàbí àkókò tán. Adé orí òkè. Wọ́n lè wọ́n lè láyé wọ́n lè wọ́n lè bá. Wọ́n lè wọ́n lè bá. Wọ́n lè wọ́n lè bá. Àìdè lọ́wọ́ wọn lọ́wọ́, ó ti ṣe é kọ́nà. Wọ́n lè wọ́n lè bá. Ọ̀pọ̀ta yìí dẹ́dẹ́, wọ́n ló mú ẹ̀ là. Wọ́n lè wọ́n lè bá. Wọ́n láwọn ọmọ ńlá, ó ti ṣe é kọ́nà. Wọ́n lè wọ́n lè bá. Ọ̀rọ̀ tó bá wù mí, ni wọ́n fi fújì. Wọlé wọlé bá. Ó ti gbà mọ́lá, ó ti ṣe ọ̀tá. Wọlé wọlé bá. Wọ́n láwọn mi gbà mọ́lá, ó ti ṣe ọ̀tá. Wọlé wọlé bá. Àìdè náà wọ́n lá, bàbá fàájì wọlé wọlé. Àrà tó bá wù mí, ni wọ́n fi fújì. Wọlé wọlé bá. Ẹ̀mí ọlọ́wọ́ bá fẹ́, òun lọ́lọ́wọ́ mi Sórí lè gbélé àkórí ìta. Wọ́n yẹ lókèrè wọ́n ń sórí lè gbélé àkórí ìta. Sẹ́sẹ́ yẹ lókèrè wọ́n ń sórí lè gbélé àkórí ìta. Ọkọ̀ ẹ̀yẹ lókèrè wọ́n ń sórí lè gbélé àkórí ìta. Ọlátúnjí mọ́tò ẹ̀yìn yẹ lókèrè wọ́n ń sórí lè gbélé àkórí ìta. Wọ́n yẹ lókèrè wọ́n ń sórí lè gbélé. Ṣé kìíní ẹ̀ fún mi? Ṣé kìíní ẹ̀ fún mi? Ṣé kìíní ẹ̀ fún mi? Ìjọba ọba mi jó. Ìjọba ọba mi jó. Ìjọba ọba mi jó. Ṣé kìíní ẹ̀ fún mi? Ṣé kìíní ẹ̀ fún mi? Torí pé èyí o, ìwé Western Fuji o, èyí o, ìwé Western Fuji. Araba mi tó tọrọ wọlé o. Wàsíù Àyìndé ti tọrọ wọlé o. Torí pé èyí o, ní Western Fuji o. Èyí o, ní Western Fuji. Èyí o, ní Western Fuji o. Èyí o, ní Western Fuji. Ṣẹ́ra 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 ó tilẹ̀kùn mọ́. Ó tilẹ̀kùn mọ́. Ó tún tilẹ̀kùn mọ́. Ó ní níbo lẹ́ lọ. Ṣẹ́ra ìdè. Àlùjọ lèrè fújì. Mùjáìdù. Ìsẹ̀yìn nínú inú àdéhùn. Ìsẹ̀yìn nínú inú àdéhùn. Ṣèbí bá pẹ̀lú kò, ìsẹ̀yìn nínú inú àdéhùn. Aláṣẹ Seven Cliff Resort, ọkọ̀ títí láyọ̀, àwọn láyé ká, ọmọ Fáwálé, aláṣẹ Comprehensive Food ní Houston, Texas. Èyí ọkọ̀ ayọ̀ ọmọ Láwálì, ọmọ Badílé Ifẹ̀, ìsẹ̀yìn nínú inú ìsẹ̀yìn nínú inú ìsẹ̀yìn nínú inú Bíríkì ìsẹ̀yìn nínú inú àlùjọ lèrè fújì. Àlùjọ lèrè fújì. Lọ́pàá tilẹ̀kùn mọ́. Ó tilẹ̀kùn mọ́. Ó ti tilẹ̀kùn mọ́. Ṣẹ́ra ìlú.
Ṣé kìíní yà fún mi? Dájú ṣé kìíní yà fún mi? Òjò tí kò ní ẹ̀yẹ náà kò wá bá ẹni bá wù kó jẹ́ sódà kó bá bómi lọ. Odò tí kò ní ẹ̀yẹ lọ. Kò wá bá ẹni bá wù kó jẹ́ sódà kó bá bómi lọ. Ó bá sọ títí mọ́ bàbá ògúrú àgbọ̀ méjì wọ́n gbọ́dọ̀ omi. Ẹ bá sọ títí mọ́ bàbá ògúrú àgbọ̀ méjì wọ́n gbọ́dọ̀ omi. Ẹ sọ títí mọ́ bàbá. Ẹ bá sọ títí mọ́ bàbá. Àìní ọmọ gbọ́ láwọn gbogbo yìí mọ́ kí. Torí ọdún làwa ṣe ọmọ bí. Àdúrà máa gbà gbogbo wa. Òyìnbó ní wọ̀nyí, ẹ jẹ́ ká síwájú. Ṣàmọ̀nà mi, bàbá ṣàmọ̀nà. Ibi tí mo bá ṣe ìlú o. Ṣamọ̀nà mi, bàbá ṣamọ̀nà. Ibi tí mo bá ṣe ìlú o. Ibi tí mo bá ṣe ìlú o. Bàbá lókè ṣàmọ̀nà mi. Ọ̀rọ̀ ló kọ́kọ́ kọ́kọ́ ẹ máa gbọ́. Adé orí ọkùnrin wá sí wa jẹun. Ẹ lọ ṣe bá fún ẹyà lọ ṣe bá. Wàsíù Àyìndé lólórí orí o. Bọ́láwọ̀ Àyìndé lólórí orí o. Oní ìfújì ẹ lọ ṣe bá fún. Èmi tí ọmọ ọba tó ń dẹrú rí. Ọ̀rẹ́bà òdò ṣe lọ́n fowó jayé. Èmi tí ọmọ ọba tó dẹrú rí. Ọlọ́mọ òdò ṣe lọ́n fowó jayé. Ẹ̀dá aláròpin ẹlẹ́tì ẹ̀gbọ́ ọ̀pọ̀ aláàbísà aláṣọ. Iṣẹ́ tó lùwà bá ti ṣe. Ọmọ ẹ̀dá ọlọ́run fẹ́ parẹ́. Iṣẹ́ tó lùwà bá ti ṣe. Ọmọ ẹ̀dá ọlọ́run fẹ́ parẹ́.
Tèmi ẹ lọ mú sùúrù. Ó sì máa dára lọ́lá Ọlọ́run. Ẹ̀yin tèmi ẹ lọ mú sùúrù. Ó sì máa dára lọ́lá Ọlọ́run. Gbogbo gbèjògbèjò tó bá mú sùúrù, á mú kára wa lọ́jọ́ kọ̀ọ̀kan. Gbogbo gbèjògbèjò tó bá mú sùúrù, á mú kára wa lọ́jọ́ kọ̀ọ̀kan. Torí bí mo bá wí, wọ́n á ní mo tún dé. Ìrọ̀dá làánú lẹ̀ dé ṣàfọ̀. Ó yá tẹra fún wọn o. Ẹ tẹra fún wọn o. Torí bí mo bá wí, wọ́n á ní mo tún dé. Ìrọ̀dá làánú lẹ̀ dé ṣàfọ̀. Ẹ tẹra fún wọn. Torí bí mo bá wí, wọ́n á ní mo tún dé. Ìrọ̀dá làánú lẹ̀ dé ṣàfọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.